Ègìdán ó wá rí ahoro, ahoro jókòó sí tí à jẹ kàrọ́tì.
Kú jókòó ǹjà mi, lẹ̀ tí tó ẹ́ ń wà wò ẹ́ ojú fi pa gidi ni.
Ahoro wá bèrè ohùn líle ní.
Ẹ̀hẹ́n, tí kí wọ́n wà wò ń ṣe ni?
Ń wà gbọ́ lẹ́nu ọ̀nyàrán ní òun àfọ̀ ní. Òun ní jẹ́ ẹran yẹn ní kó ayé lárí kpó kékeré ń nà ń gbó ẹ́ tí na ti kóyẹ́ kóyẹ́ lárí kpó ẹ́. Ń rẹ̀ yẹn ń wò ní ngbèrè tí ń lò ní èmi méjì àkó mẹ́dọ̀ra. Tọ́nà tí a kó rí ẹnì ìjọ lé ewu rí ẹ̀mí ní iná yẹra lárí yé ní tí wọ́n lò fún ẹni.
Kí bí Ègìdán wí yẹn tán gí ẹ́, ahoro pé àrínrínrín fún kunkun títí ká fọ̀ gìní ẹran pó àná kó yan gbọ́ró dá.
Ẹni méjì, ẹni méjì akójọ yára yìí, ọ̀chá ìwé mẹ́fà, òkú yẹn tó sùn, láyà tilẹ̀ òkú yẹn tó sùn, ò sí ti wo chẹ́sẹ̀ kan tú ẹ́, èmi ti yẹ́rẹ́ kàjá pò, ti yẹ́rẹ́ kàjá pò kú yẹn tó sùn, ẹ̀ lọ́ka jókòó lè.
Vọ̀ bí èmi méjì a kò sì dọ́ra ògbé àkó máa lè jẹ́ ayéra lárí yé láyé.
Ó sàn, parí sí ọlá náà rọ̀ èmi méjì, àná ó pè sí nẹ̀.
Ègìdán jìnnà nà kí ahoro ó wà rìn làkó fárẹ̀. Títí ilẹ̀ kó mọ́ náà wúrò ẹ́, Ègìdán ti wá tó bẹ̀ níbi àbùkù yárí ẹ́, tí a gbé rẹ̀ sí tánà ẹran rìpó kó wá bá Ègìdán bẹ̀. Kí Ègìdán ayé gidi wa tẹ́ ẹ̀dọ̀ kó tí a dá gidi, ẹ̀kára lé wà fún sí ní òǹbò kó tse ǹdèǹdè ni.
Ǹjáde, líre fún mi kí nà tse gbà tí mẹ́dọ̀ ra ahoro ẹ́.
Ndédè màá fọ̀ fún ẹ ní ó jẹ́ ní ara kíkẹ́ wà nára fún dédè kí fọ̀ ní ìfọ̀ gbà tí ń gbó ẹ́ ní ó wà kárẹ̀ tí wà tí gbà tó ẹ́ màá yí fún ẹ ní ẹ̀dọ̀ kó mọ̀ ti dáńgẹ́ ní ń ewé kúkú lé jíjẹ̀jà bó.
Títí kó tse dé ahoro gbo ó wá tó, tí ba ní kàrọ́tì ẹ̀ sí lọ́wọ́ sí. Tí ayé wa tẹ́, ó ti à, ó mà sí ní Ègìdán kò wá ti yá tó sùn gidi. Ó, ẹ̀dọ̀ kó kò tí a dá ahoro gidi. Ahoro mànú mbó kẹ́ Ègìdán sí náà yìí wọ́n chẹ́sẹ̀ kan tso. Ègìdán ó tsọ́jọ́ mẹ́ta ẹ̀ kò ya gidi náà. Báyẹ àwọn kó kéwú àtìmá ẹ̀pà ẹ̀ àbùkù ǹdí ẹ̀. Títí ká fọ̀ ní ó pé o bẹ́ẹ̀, àrà ahoro ti rí. Báwo ahoro ó tán sí ní, nàdé yóò ọ̀fà náà ta lọ ẹni. Ègìdán kò jìnnà nẹ̀ fárẹ̀ bẹ̀rẹ̀ wò, bẹ̀rẹ̀ wò. Ahoro ó tán làkó sí kò sàn sí. Nré ó làkó sí. Kò sàn sí. Ahoro làkó sí tó bẹ́ẹ̀. Ẹran ẹ̀ bọ̀ wá ní Ègìdán kò yẹn tó sùn ahoro. Ègìdán kò yẹn tó sùn ahoro láyé. Ègìdán gbà ń tẹ̀ làkó sí bẹ̀rẹ̀ fárẹ̀. Ahoro tí yà náà ní. Ọ̀rọ̀ ní yà tsáré mọ́, ọ̀ yín wà yìn. Ó yín wà yìn. Ó wà yìn lọ dá kò tí ì rí Ègìdán ba.
Ègìdán kòkó yára yìí tán títí alẹ́ ìlógólé ba. Ègìdán kò yá tó sùn, ayé lógólé à. Ń jókòó rí ká tí ń jẹ kàrọ́tì ní ibò tán ní.
Ahoro ó jẹ kàrọ́tì tán fárẹ̀ bẹ̀rẹ̀ wò náà yẹ títẹ́. Tí ó yín wà yìn, tí kò wọ̀nà lọ dá ó rí Ègìdán ó bá ń di jíjẹ dá sí. Ègìdán ó bá sí, ó sì àná ní fún. Ẹ̀yà kó jìnnà ló káyí. Ó jìnnà làkóró. Ó làkó. Ká fọ̀ ní ahoro ó sánmọ́ ǹdí ń bá jẹ́ ǹdí tàntàn rí làkó sípò. Ó sánmọ́ bẹ̀.
Orun ìdà kún ó dé bí, wọ́n jókòó tó mára gbèyí ẹ káyí. Ìnà yìí ó dé.
Ahoro ó wà nórun ẹ́ sùsù sí, kò tí wá jí gidi. Ń wẹ̀rẹ̀ yẹn Ègìdán òun làkó ń tẹ̀ sójú pípa. Ó làkó sí géni tí a gbógun. Ó wà gbógun. Ó wà ní sí géni. Ń ra ahoro wọn sọ̀run ẹ́. Ègìdán ó wà ní sí géni. Ó wà náà làkó sí. Kò tí a dóró gidi. Títí kó tse rẹ ó bọ́ ǹdà ahoro. Bí ahoro jókòó sí ẹ́. Ó tó ń dọ̀ ẹ̀. Ègìdán ó ya ahoro jọ. Ó làkó fárẹ̀. Kò àtsẹ́ òun sínú fún. Lásìkò yẹn pé ahoro ń sọ̀run sí. Ègìdán rí mọ̀ ní sọ̀run. Ahoro kò wá jí. Títí kó tse dé ahoro ó jí tó ó nà kùkù. Tó yín wà yín lọ, kò rọ́ ẹ̀kọ́ pọ̀ bá náà yìn, kò rí Ègìdán.
Ègìdán ó dùn kò káró. Ègìdán ti mí, rí àìkú yá tó sùn, ń tí kàjá káyí wàrà mú tí jàjà bó káyí.
Ahoro ó wà tsáré mọ́ làkó fárẹ̀ bẹ̀rẹ̀ wò. Ó sọ́mọ ǹdí ń bí jẹ́ ǹdí ntàntàn tán. Tí kò tójú fe kó wà rí nẹ̀ pọ́. Ègìdán ti yá tí sọ́mọ bẹ̀ làkó sí ẹ́. Yé sí kó jẹ́ é. Ó tán. Tí ahoro ó ń dá nẹ̀ kúkúkúkú kẹ́ ó yá dé wọ́n mí ẹ̀ pọ̀ kúkúkú, òun kó bá ní, òun kó bá ní vọ̀ àgbẹ̀dẹ Ègìdán ó ti wọ̀ náà bẹ́ẹ̀ ó kù pípa. Ègìdán sì tó tí ẹran ẹ̀ ti wà ntàntàn bẹ̀ tí a dóró dẹ ní kó tsìtsà tó ẹ́ ó dùn fún wọn pọ̀ tí a tá yè, tí a fò lọ́ ń gbèrí, tí a tá yè àkẹ́ Ègìdán a tá lọ́ ń gbèrí.
Tẹ̀gínà lọ ń gbèrí ní gìdán jàjàbọ́ tó jẹ́ títẹ́ lákù kan fún wọn tí wọ́n pọ̀ àdúgbò ahoro ó kí oníkan tó sí náà yín náà mọ̀ gbẹ̀ngbà kò mọ̀ ẹ́ sí kó ṣe ró ó dáná fún ahoro ègìdán jàjàbọ́ ó sẹ́yìn làkó ń di ahoro.
Olùgbó ahoro ndédè ni ǹjàjàbọ́ ó di nkò jàjàbọ́ ẹ́ òun ní ìwà yẹn lárí ẹ́ làmí ìyá sùúrù lárí ẹ́ ni. Ó di ǹjàjàbọ́ òun rẹ̀ mọ̀ náà ti lárí te ayé ebe fi yín kò pé nà tse gí ẹ́ ìsìnrẹ̀ kó wà ń tẹ̀ tó tsi ojú pípa arímọ kó mọ gbé nẹ̀fẹ́ ní òfòdó ńkálẹ̀ sí tara àwọn ònúkú yẹn tse gé dìgbì tí tse jáde nìkan tso gé.
Ndédè ni ọ̀jàjàbọ́ nkòkò kára mi lójú ní kejì mi láyé.
Ó sàn máa ń jìnnà lọ́gbọ̀n kan ọ̀nà mi jẹ̀ sí kíkpọ̀ héwú tẹ́lẹ̀ tí lọ́ka tó lé mi ó di kó wọlé fẹ́.
Ègìdán ó jìnnà náà ńlé ẹ̀ òun àníní rí làkó bẹ̀rẹ̀ ahoro ó dá rẹ̀ mọ̀ ní òun kò dọ́là wá tse bẹ́ẹ̀ ó di òun kò kó kára òun lójú ẹnìkejì wọn láyé àti làìró ó dáná fún ahoro ó wà lákó fà rẹ̀ bẹ̀rẹ̀ wò. Ó sàn kíbi tí fọ́ fún wa lọ ní ti àtsẹ̀tsẹ̀ ní ànákólọ́ ta tèkejì ẹ̀ ẹni rí ta tsẹ̀tsẹ̀ tèkejì tsako rí ta tsẹ̀tsẹ̀ náà ŋa lolo ye ànákó pè tsako nya rí ti àtsẹ̀tsẹ̀ gbó ẹnẹ àti tse ta àtsẹ̀tsẹ̀ wa lọ ó sàn ó di kó bọ́ dé.